Àwọn nǹkan tí àwọn bàbá wa fi ń ṣe agbára ó sì wà láyé ìsìn, ó wà dáadáa ní ẹni tó bá farabalẹ̀, tó bá wà á rí. Irú èyí tí olóyè Sunday Igboho sọ pé àwọn gbìyànjú ẹ̀ yẹn, iṣẹ́ tó wà dáadáa tó wà tí àwọn bàbá wa tí wọ́n ní ọgbọ́n inú tí wọ́n sì ń lòdì sí ni, tí wọ́n dẹ̀ sì lè fún ọmọ tí wọ́n bá rí i pé lè farabalẹ̀, ó ṣe é fẹ̀yìntì, ó ṣe é fọkàn tán. Ìdí tí irú nǹkan báyìí ò ṣe é fi fún àwọn ọmọ òde ìwòyí kò ju wípé ẹ bá gbérú agbára bẹ́ẹ̀ lé wọn lọ́wọ́, ọgbọ́n àti lọ sí báǹkì wọ́n lọ fi kó owó náà ni wọ́n máa wá.
Wọ́n á ṣì lò.
Ọgbọ́n kí wọ́n lọ fi ẹnìkan gbàyàwó wọn, wọ́n lọ fi ṣe ìjàmbá náà ni wọ́n máa máa wá. Eléyìí tí olóyè Sunday Igboho sọ, táwọn kan bá ń wò wípé irọ́ ló ń pa àbí kinní kan, kò parọ́ o, ó wà o. Yorùbá a jẹ́ ẹ̀yà kan tó jẹ́ pé a máa ń sábà fẹ́ tọpinpin ọ̀rọ̀ dáadáa kó tó di pé a máa bẹ̀rẹ̀ sí í ṣe àtìlẹ́yìn lórí ọ̀rọ̀. Èyí tẹ́ fi sọ pé ṣé àwọn Yorùbá ò ṣe é jà fún, tá a bá wò lọ, tá a bá wò bọ̀, láyé àtijọ́ gbólóhùn yìí kò sábà jáde láyé ìjọ́un àná. Ìdí tí kò ṣe sábà jáde láyé ìgbà náà òun ni pé tí àwọn bàbá wa láyé ìgbà yẹn tí wọ́n bá ti fẹnukò lórí ọ̀rọ̀ kan pé nǹkan báyìí la fẹ́ ṣe, wọ́n máa ń ní májẹ̀mú tàbí ìmùlẹ̀ tí wọ́n máa ń ṣe tó jẹ́ pé ẹni tó bá dalẹ̀ á balẹ̀ lọ. Ó wá ń jẹ́ kí àwọn èèyàn hùwà bó bá ṣe wù wọ́n, ìwà àìbìkítà, àìjólóòtọ́ mọ́, ó jẹ́ kí kó wà ní àárín ẹ̀yà wa ní àkókò ìdíje ẹ̀yà. A ti wò wípé nǹkan tí ò dáa ni. So ìdí nìyẹn tó fi jẹ́ pé nígbà tí a bá fẹnukò wípé a fẹ́ ṣe nǹkan báyìí, irú ìmùlẹ̀ tí mo sọ síwájú yẹn kò kí ń ṣeé ṣe. Nítorí nígbà tí ẹ bá sọ pé ó yá, ẹni tí ó jẹ́ mùsùlùmí òdodo, ẹni kó wá múlẹ̀ nídìí Ògún, ẹni kó wá fògùn búra, kò ní ṣe. Kìrìsìtẹ́nì tó jẹ́ onígbàgbọ́ òdodo Ẹ wá ní ó yá o, Ṣàngó la fẹ́ fi búra ọ̀rọ̀ yìí, kò ní ṣe.
Bí ó tiẹ̀ rẹ́fúrẹ́ǹdì gan.
So gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ó ti mú kí ìyapa kó wà, ìyapa ẹnu ó ti wà. So níbi tí ìyapa ẹnu bá ti wà, ẹ rí wípé àti ní ìṣọ̀kan ń bẹ, ìṣọ̀kan ibẹ̀ yẹn kò, ó ti ìṣọ̀kan ti mẹ́hẹ. Téèyàn bá jẹ́ ọmọ akin, tó bá ti di pé ó rí nǹkan kan tó ṣe tó mì, tó sì ti torí nǹkan yẹn tó ti sá, ìyẹn ò kì í ṣọmọ akin mọ́. Ẹ má jẹ́ ká tún perú ẹni bẹ́ẹ̀ ní olórí ogun mọ́, ìyẹn ò ń ṣe olórógun mọ́, ìyẹn ó ti di ọmọ ẹ̀yìn. Ìlàkàkà olóyè Sunday Igboho ní orí ọ̀rọ̀ Yorùbá Nation, mo rí wípé akin, ọkàn akin náà ni eléyìí tí ó sì ń lò. Tí ó bá sì sọ pé òun fẹ́ padà sẹ́yìn, ọjọ́ iwájú ìran Yorùbá ó ti ń mì nìyẹn. Mo máa ń sọ̀rọ̀ kan wípé tá bá ń pe orílẹ̀-èdè kan, orílẹ̀-èdè kan, tí àwọn Nàìjíríà yìí kì í ṣe orílẹ̀-èdè kan.
Kí wàá ní?
Orílẹ̀-èdè kan kọ́ ni wá.
Orílẹ̀-èdè mélòó?
Ṣé èdè Yorùbá ó wà ńbẹ̀, èdè Ìgbò ó wà ńbẹ̀, èdè Haúsá ó wà ńbẹ̀. So kì í ṣe orílẹ̀-èdè kan nìyẹn. Orílẹ̀-èdè ti pín, ó ti pín orílẹ̀-èdè bíi mẹ́ta tàbí jù bẹ́ẹ̀ lọ.
Mẹ́ta ló wà.
Ibi tá a bá pè ní orílẹ̀-èdè kan, á jẹ́ pé èdè kan, Àṣà kan àti Gbogbo nǹkan wọn á jẹ́ nǹkan kan ṣo ni wọ́n jọ ń ṣe níbẹ̀.
Gbogbo nǹkan wọn jọra.
Tẹ́ bá rí orílẹ̀-èdè kan tó bá wà bẹ́ẹ̀, ẹ rí i pé nǹkan wọn ò lè yàtọ̀, nǹkan wọn ò lè yàtọ̀. Bí àwọn orílẹ̀-èdè bíi China, Japan, irú àwọn area yẹn, ẹ rí i pé gbogbo nǹkan ìbílẹ̀ wọn, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ṣe ayẹyẹ wọn báyìí, ẹ rò pé bóyá bí ẹni wọ́n fi àṣà wọn àti ìṣe wọn, wọ́n fi sílẹ̀ rárá. Èdè wọn ni wọ́n fi ń kọ́ ọmọ wọn ní biology. Èdè wọn ni wọ́n fi ń kọ́ wọn ní èdè ìṣirò. Èdè wọn wọ́n fi ń kọ́ ọmọ wọn ní physics, chemistry. Ó yé wọn ju àwa tí ó jẹ́ pé èdè elédè là ń lò lọ. Ibi tó bá lọ ní àwùjọ tó ń kó lọ, tó bá dé àwùjọ yẹn, tó wọ́n bá pè ẹ́ pé kó wá sọ̀rọ̀, tó bá gorí ibi tó ti fẹ́ sọ̀rọ̀, tó bá jẹ́ pé ẹ káàsán o àbí ẹ káàárọ̀ o ẹ̀yin èèyàn ni o bá kọ́kọ́ sọ, wọ́n á kọ́kọ́ máa wò ẹ́ pé "Ah, eléyìí." Àmọ́ ṣá, tó bá jẹ́ pé o débẹ̀, o bẹ̀rẹ̀ sí fọ èèbó bí ọ̀pẹ́ rẹ̀, wọ́n á pè é ọ̀mọ̀wé ni. Wọ́n á fojú ojú tó wuyì ni wọ́n máa fi wò ẹ́. Tí n bá lọ sí ilé ìjọsìn, kí n dé abetí ajá, kí n wọ dàńṣíkí, kí n wọ kẹ̀m̀bẹ̀, kí n sì fi àkùn kí n fi sí ọwọ́. Tí n bá fẹ́ kírun, wọ́n lè rọ̀jú kí n ká kírun yẹn tán, kí n máa da ibẹ̀ kí bẹ́ẹ̀ yẹn kírun máa dàrú. Àmọ́ ṣá, lẹ́sẹ̀kẹsẹ̀ tá a bá kírun tán yẹn, ìmáàmù á pè mí o wípé ẹ̀sà ibi yìí ṣe lé babaláwo. Bẹ́ẹ̀ ìmúra mi, ìmúra ọmọ Yorùbá ni, kì í ṣe ìdìmúra ẹ̀sìn.
Ọ̀rọ̀ rẹ o.
Tí n bá múra bí mo ṣe múra yẹn, kí n lọ sí ṣọ́ọ̀ṣì Redeem, nígbà wọn bá kódà tí pásítọ̀ bá ti ń wò mí lọ́ọ̀kan, yóò ti bẹ̀rẹ̀ sí sọ pé kọ́lọ́hún jọ ní orúkọ jẹ́ fáyà, yóò pe fáyà, yóò pe fáyà lé olúwa rẹ̀ lórí. Lórí ìmúra yẹn, ìmúra yẹn ó ti tàbùkù lójú tiwọn. Whereas ìmúra tí ọmọ Yorùbá tó gidi tó gbọ́dọ̀ mú ni mo mú yẹn. Ìgbà wo wá ní ìran Yorùbá, ìgbà wo ni la ti sọ pé a ti ń sọ ara wa nù? Nígbà tí irú olóyè Sunday Igboho tó bá sọ pé nǹkan tójú òun rí òun fẹ́ fi sẹ́yìn, ṣe mọ̀ pé a ti ń sọra wa nù náà nìyẹn. So irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ìdí nìyẹn tó jẹ́ pé ibikíbi tí òun kì í lọ, ibi tí òun kó wọ́n pè mí sí láti wá sọ̀rọ̀, mi kì í sọ èbó, torí mi ò pilẹ̀ fẹ́ràn wọn ni. Èmi ò yé sọ èbó, n ó sọ Yorùbá. Níbi Yorùbá mi tí n bá ń sọ, tó bá sọ pé sísọ tí mo sọ yẹn kò ó, ìyẹn ni òfin ní pè mí mọ́ jọ́ mi, má kúkú pè mí mọ́. Òyìnbó ni gbogbo wọn ń sọ, wọ́n sọ òyìnbó, wọ́n sọ òyìnbó. Ah, nígbà tẹ́mi máa gun orí òkè, mo bá kí wọn.
Ní Yorùbá.
Ẹ ṣé o, ẹ káàsán, ẹ ṣé. Mo ní gbogbo àwa tá a wà níbí báyìí, ọmọ Yíbò mélòó ló wà láàrin wa?
Yorùbá sí.
Bóyá mo rẹ́ ọkàn ẹnìkan náwó lọmọ Yíbò tí ó gbọ́ Yorùbá, gbọ́ Yorùbá, ó lóun gbọ́ dáadáa. Ahẹ́n. Ọmọ Haúsá mélòó ló wà láàrin wọn? Àwọn Haúsá ọlọ́kadà tó wà mẹ́, wọ́n náwó, wọn tóbi, àwọn yẹn tó bí mélòó kan. Ẹ gbọ́ Yorùbá, bẹ́ẹ̀ gbọ́ Yorùbá? Ah, a gbọ́ Yorùbá mọ̀nà, wọ́n náà gbọ́ dáadáa. Ahẹ́n, very good. Àwa Yorùbá mélòó láwa ń bí? Rẹpẹtẹ. Máa ní kí wá nìdí tó fi jẹ́ pé èèbó la máa sọ, tí a ní sọ èdè tí gbogbo wa gbọ́, tí ó yé wa dáadáa?
Tàbí ń sọ èbó Jinlẹ̀ jinlẹ̀.
Wọ́n á ní gbogbo ẹ̀yin tẹ́ wà bíbá, èèyàn mélòó ni ó jẹ́ tó gbọ́ èèbó dáadáa jinlẹ̀? Èèyàn mélòó? Èèyàn péréte ló nawọ́ sókè.
Ló tún nawọ́. Kí là ń dààmú ara wa?
Kí wàá là ń dààmú ara wa fún? Òun náà ni pé ìran Yorùbá, tá a bá ń rírú àwọn bíi olóyè Sunday Ìgbòho, tó bá ń tó bíi mélòó kan, ẹ rí i wípé ìtẹ̀síwájú ní àwọn fásitì wa, Ẹ rí i pé ọmọ nínú àwọn ọmọ wa náà tó bá ti wọ fásitì báyìí, ẹ rí i pé èbó broken English wọ́n sábà ó kúndùn mọ́ wọn láti máa sọ. Wọ́n náà ṣe kíní kan náà ṣe kíní kan náà ẹ̀ wọ́n kúndùn láti máa sọ.
Ó tiẹ̀ tó àwọn ọmọge campus ẹ gbọ́, I was like nah, I was like kí ni?
Mo fẹ́ repo lé epo kan jọ kan, bí mo ṣe park ọkọ̀ mi náà ni ọmọ kan wá fẹ́ repo, ọmọbìnrin kékeré báyìí ni, ló bá béèbó sọ fún attendant tó wà níbẹ̀, ló béèbó sọ ń gbòòsè èbó títí. Mo ní, "Wá, kí ló kọ rẹ?" Bóyá Bùnmi àbí nǹkan.
Bùnmi, Olúwabùnmi àbí ọmọ
Ọkàn ní Bùnmi. Mo ní, "Olúwa Bùnmi àbí?" Ó ṣe báyìí, "Yes sir, yes sir." Mo ní, "Mhm. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?" Ó ní, "Bẹ́ẹ̀ ni." "Ọmọ Yorùbá ni ẹ́?" Ó ní, "Yes sir." Mo ní, "Mhm. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?" Ó ní, "Bẹ́ẹ̀ ni sir." Kí ló wáá dé tó lè sọ Yorùbá fún ẹni tó ń tẹpo yìí? Nítorí ẹni tẹ́mi ń wò nídúró yìí, Yorùbá ni. Nítorí bó ṣe ń ṣe èbó fún, Yorùbá ní ń dẹ́ ẹ lóhùn. Ọ̀jọ̀gbọ́n elérò orí kan, èèbó ni, ó sọ̀rọ̀ kan.
Kí ló sọ?
Ó ní, "Nobody can make you inferior without your consent." Onígbá ní pígbà ẹ̀ láàkàrà tá a fi ń bá a ṣe kí ni tá a fi ń bá a kólẹ̀.
Tàbí bá kó lè bẹ́ẹ̀.
Ṣé mọ̀ pé ọ̀rọ̀ tí ẹni tá à ń sọ yìí sọ, tí wọ́n lọ kọ sínú mábù yìí, tí wọ́n fi sínú, Yorùbá ti sọ ọ́ tipẹ́tipẹ́ wípé onígbá ní pígbà ẹ̀ láǹkàrà tá a fi ń bá a fi kólẹ̀. Kí ló dé tí wọ́n ṣe ti gbé ọ̀rọ̀ tí Yorùbá sọ yẹn kán ti gbé kán máa sọ wípé ọ̀jọ̀gbọ́n elérò orí kan sọ báyìí? Ó ṣe jẹ́ nígbà tó ń sọ yẹn, "Nobody can make you inferior without your consent," sọ́tọ̀ ní ọ̀rọ̀ tí Yorùbá ti sọ tipẹ́tipẹ́ láti fi dá, tó jẹ́ pé ọmọ kékeré ó mọ̀ ọ́n. Ọ̀jọ̀gbọ́n elérò orí kan nú àwọn èèbò náà ni, ó tiẹ̀ ti já wa tán ọ̀rẹ́ jẹ́ àwa là ń àwa fúnra wa ni. Ó tún sọ, òun náà sọ̀rọ̀ kan, ó ní, "If you want to ruin a nation, take away three things from them and replace it with another one."
Okay, one. One.
Wọ́n ní, kí ni nǹkan náà? Ó ní, "Take away their language, take away their culture, and their religion."
language, culture
Ó ní sí mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ó ní tẹ́ bá ti gbà lọ́wọ́ ìran kan, ó ní ìran kan, ìran yẹn ti parun. Ẹ wá wò wá ní ìsìn, ìran Yorùbá.
Ẹ̀sìn tiẹ̀ tí wọ́n ti gbé.
Èwo ni àti lè sọ nínú ẹ̀ nísìnyí pé wọ́n ti gbà lọ́wọ́ wa?
Now, here's what people do not know, that you can actually cut down the expenses on transportation and accommodation when you first take a step by owning a land. Imagine owning a land in one of the busiest places in Abeokuta, matter of fact, the heartbeat of Abeokuta, where you have accessible road networks, stable electricity, and you get to meet people of value in this particular environment. Even as a Lagosian, you can stay in Abeokuta and work in Lagos. All you need to do is commute via train, which is of course provided to make transportation easy for you without fatigue. Now, this is why Homeland Estate was established, to help you sail the shores of life easily without having to spend so much. With the sum of 1.8 million naira, you stand a chance to owning a plot of land. Now, the sweet part is, even when you do not have up to 1.8 million naira, 500,000 naira is a very good amount you can stand a chance to own a land with us. You just need to spread the payment within a stipulated time. We have the 3-month plan, we have the 6-month plan, and we have the 1 year plan. Now, imagine you doing all of this. Tell me, how are you going to have to spend majority of your money for the year in accommodation or transportation? These things are very simple, and that's why we're here for you. Homeland Estates will bring you lifestyle and comfort at your fingertips.
Inú mi dùn pé mo jọ́mọ Yorùbá. Yorùbá dùn lédè, Yorùbá dùn ní gbogbo nǹkan. Ẹni tó bá jọ́mọ Yorùbá tòótọ́ yóò jẹ́lẹ́rìí sí tí mò ń wí yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Mo kí yín bí tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Ọ̀dẹ̀ ọdún bí mo kí yín bàbá, lámòye àwùjọ lẹ́jẹ́. Mo kí yín sà.
Tó a kí Bẹ̀m̀bẹ̀yẹkẹ TV.
Ẹ ṣé gan sà.
Tó ẹ sì kú ìnáwó ọjọ́.
Ẹ ṣeun ṣeun.
Èrè á pọ̀ ńbẹ̀.
Àmín.
A dẹ̀ kí gbogbo etí tí ó ń gbọ́ wa ní tilé tóko. Tó ojú ìwòran yín tẹ́ fi ń wò wá kò ní fọ́.
Àmín.
Etí tí ẹ fi ń gbọ́ wa kò ní di.
Àmín.
Ẹ ṣé púpọ̀. Orúkọ tèmi ni Olóyè Olùṣínà Yunus Ìdòwú, tí mo jẹ́ amúlùúdùn gbogbo Ìtòkò Titun nílùú Lábàìwá ní Abẹ́òkúta.
Tọ́, ẹ ṣé. Tá a bá ní àwò, mo fi ọ̀rọ̀ Yorùbá bẹ̀rẹ̀, ìyẹn fi hàn wípé Yorùbá ó ṣe pàtàkì, ó ṣe kókó sí mi. Bákan náà ló ṣe sí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń wò wá. Níbi ọ̀rọ̀ dé dúró láìpẹ́ yìí, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho jáde síta báwọn oníròyìn bóníròyìn sọ̀rọ̀. Nígbà tó sọ̀rọ̀, ó ṣàlàyé, ó yànnàná bí nǹkan ṣe lọ gan-an lóníṣàn, bó tiẹ̀ jẹ́ pé gbogbo àsìkò yìí tí oríṣiríṣi àwọn nǹkan ń dé lọ́tùn lósì láti mú Olóyè Sunday Ìgbòho, ní gbogbo ìgbà náà oníkálukú sá ń sọ tiẹ̀. Ẹlòmíì tí ò mọ bọ́rọ̀ ṣe jẹ́, òun náà bọ́ sójú òpó ayélujára, ó sáà wí nǹkan kankan. Ṣùgbọ́n wọ́n ní ẹnu oníkàn láti gbọ́ pọ̀n, òun ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́tá tó tó ṣe bí òwe o.
Ẹ gbà mí.
Olóyè Sunday Ìgbòho ó jáde, ó sọ̀rọ̀, ó ṣàlàyé ẹ̀ gan lóníṣàn. Mo sì mọ̀ pé ẹ̀yin náà ti máa gbọ́ lára ẹ̀ gẹ́gẹ́ bí lámèyító àwùjọ. Nígbà tẹ́ ẹ gbọ́ ohun tó sọ yẹn, irú èèyàn wo gan lẹ lè pe Sunday Ìgbòho?
Inú mi dùn pé nígbà tí ẹ kọ́kọ́ máa bẹ̀rẹ̀, ẹ ní ìdùnnú yín ni pé ẹ jẹ́ ọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Ní gbogbo ìgbà tí mo bá ti ń ronú, tí mo dẹ̀ ń ríra mi gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ní inú mi máa ń dùn, tí mo sì máa ń kan sáárá sí Ọlọ́run Ọba tí ó dá mi ní ìran Yorùbá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ béèrè, Sunday Ìgbòho, mo rí gẹ́gẹ́ bí akọni ọkùnrin.
Akọni ọkùnrin.
Akọni ọkùnrin bíi àwọn Ògèdèǹgbé Agbógungbòrò, bíi Lísàbí Agbòǹgbò Àkàlà àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní ìran Yorùbá. Bẹ́ẹ̀ ni mo rí olóyè Sunday Ìgbòho, bẹ́ẹ̀ ni mo rí sí. Nígbà tí mo gbọ́ àtẹ̀jáde yẹn, fọ̀rọ̀wérọ̀ pẹ̀lú akọ̀ròyìn yẹn, mo rí wípé ó tún ta ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ Yorùbá, ó tún ta wá jí, nítorí ọ̀pọ̀lọpọ̀ ló ti ń wò wípé nígbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀ yẹn, Ìgbòho ń lọ jókòó, wọ́n ti pa á lẹ́nu mọ́ pé kò ní lè sọ̀rọ̀ mọ́. Àmọ́ ọ̀rọ̀ tó sọ yẹn, ó jẹ́ kí gbogbo wa mọ̀ pé yes, aṣíwájú ogun kò gbọ́dọ̀ kẹ́yìn ogun. Ẹnikẹ́ni tó bá sì ní òun fẹ́ jagun àjàyè kò gbọ́dọ̀ ṣojo. Bẹ́ẹ̀ ni. Mo gbóṣùbà ràbàǹdẹ̀ fún Sunday Ìgbòho fún ọkàn akin àti ìgboyà eléyìí tí ó fi sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà nígbà tí wọ́n ń fi ọ̀rọ̀ wa lẹ́nu wò lórí ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀.
Ó dáa, ẹ ṣé. Níbẹ̀rẹ̀ ọ̀rọ̀, ó ṣàlàyé bóun ṣe pòórá tí wọ́n gbìyànjú láti mú un níjọ́ tí wọ́n ya wá sílé ẹ̀ lóru mọ́jú ọjọ́ náà lọ́hùn-ún, ṣùgbọ́n tí orí kò yọ, táwọn kan ní Olóyè Sunday Igboho, ariwo sọ wọ́n lóògùn pọ̀, àwọn kan ní kẹ́hìnì oògùn wo ló ní, ṣùgbọ́n gbogbo ẹ̀ oògùn pọ̀ o, kò lóògùn o, ó lóògùn o. Bó ṣe mórí bọ́ lọ́jọ́ náà lọ́hùn, tó ráwọn bàtálíọ̀n tán kó lọ sílé rẹ̀ kì í ṣe kèrémí. Kí ni tí ẹ lè sọ lórí ẹ̀?
Tọ́ ẹ, lákọ̀ọ́kọ́, ẹni tó bá ní kò sí nǹkan tí àwọn bàbá wa tí wọ́n fi ń ṣe agbára láyé àtijọ́ wípé kò sí mọ́ ní ayé ìsìn, onítọ̀hún ó ń tanra ẹ̀ jẹ ni, ó ń tanra ẹ̀ ni. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé àfi ìwọ tó bá jẹ́ pé o ò bá pa èèwọ̀ mọ́ náà ló kù o. Tó o bá pa èèwọ̀ mọ́, nítorí gbogbo nǹkan náà ló ní èèwọ̀ tiẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìsìn ló jẹ́ pé àwọn nǹkan tí àwọn bàbá wa láyé àtijọ́ Tí wọn kì í ṣe òun ni wọ́n ń ṣe láyé ìsìn. Ẹ lè rí láyé àtijọ́ kí kẹ níyàwó nísìn, kí n wá sílé yín, kí ìyàwó yín wá dìde lórí àga, kémi jókòó ńbẹ̀, rárá.
Pé kò lè ṣẹlẹ̀.
Láyé àtijọ́, irọ́ o. Mi ì gbọ́dọ̀ jókòó lórí àga àpótí tíyàwó yín bá dìde lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀, kémi sì jókòó lórí ẹ̀. Rárá, èèwọ̀ ni nílẹ̀ Yorùbá. Tó àmọ́ ṣá, láyé ìsìn, ṣé ìyẹn wà nú èèwọ̀? Kò sí nú èèwọ̀.
Wọ́n mọ̀ wọ́n tiẹ̀ ń bára wọn gbéra wọn lérí tán báyìí.
Kò sí nú èèwọ̀, kò sí nú èèwọ̀. Ìyàwó ọ̀rẹ́ á jókòó lé ọ̀rẹ́ ẹ̀ ní ọ̀rẹ́ ọkọ ẹ̀ á jókòó lé lórí ẹsẹ̀, tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Tá bá wò lọ, tá bá wò bọ̀, lórí nǹkan tẹ́ ẹ sọ yìí, àwọn nǹkan tí àwọn bàbá wa fi ń ṣe agbára tó sì wà láyé ìsìn, ó wà dáadáa ní ẹni tó bá farabalẹ̀, tó bá wà á rí. Irú èyí tí olóyè Sunday Igboho sọ pé àwọn gbìyànjú ẹ̀ yẹn, iṣẹ́ tó wà dáadáa tó wà tí àwọn bàbá wa tí wọ́n ní ọgbọ́n inú tí wọ́n sì ń lòdì sí ni, tí wọ́n dẹ̀ sì lè fún ọmọ tí wọ́n bá rí i pé lè farabalẹ̀, ó ṣe é fẹ̀yìntì, ó ṣe é fọkàn tán, tí wọ́n sì lè fún ni. Ìdí tí irú nǹkan báyìí ò ṣe é fi fún àwọn ọmọ òde ìwòyí kò ju wípé ẹ bá gbérú agbára bẹ́ẹ̀ lé wọn lọ́wọ́, ọgbọ́n àti lọ sí báǹkì, wọ́n lọ fi kó owó náà ni wọ́n máa wá.
Wọ́n á ṣì lò.
Ọgbọ́n kí wọ́n lọ fi ẹnìkan gbàyàwó wọn, wọ́n lọ fi ṣe ìjàmbá náà ni wọ́n máa máa wá. Láyé ìgbà yẹn, àwọn bàbá wa ò kí ń lò bẹ́ẹ̀. Ẹni tí wọ́n bá rí kó farabalẹ̀ dáadáa láyé òde òní, á ní i lọ́wọ́. Ohun tí àgbàlagbà fi ń jẹ̀kọ, wọ́n ní abẹ́ ìwé ló wà. Eléyìí tí olóyè Sunday Igboho sọ, táwọn kan bá ń wò wípé irọ́ ló ń pa àbí kinní kan, kò parọ́ o, ó wà o, ó wà tó jẹ́ ojúlówó, ó wà níbi tó wà tí èèyàn bá lè pa èèwọ̀ ẹ̀ mọ́, ó wà.
Ó dà, olóyè Sunday Igboho gbà tó ṣe, ó ní màmá òun lòun kọ́kọ́ lọ yọjú sí láti fọkàn ìyá òun balẹ̀. Lẹ́yìn náà ó gbéra, ó sá lọ sí Benin Republic, ìyẹn Kútọ́nù, láti máa gbabẹ̀ lọ sí Germany níbi tó wà báyìí. Ó ní nígbà yẹn ni wọ́n mú òun, ṣùgbọ́n bá ṣe mú un lákọ̀ọ́kọ́, ìgbà tó yá ó pòórá láàrin wọn. Nígbà tó yá tó dé àwọn level kan, ó pòórá. Nígbà tó tún wá pòórá tán kúrò ní àárín wọn, ìyàwó ẹnìkan sì wà bẹ́ẹ̀ torí òun àti ìyàwó náà jọ mú. Ó lóun pè lórí fóònù. Ìgbà tó yá òun tún padà lọ síbẹ̀. Ó ní wọ́n ní ah ah, òun ìṣẹ̀ràn lọ náà, wọ́n ti sọ bẹ́ẹ̀ wípé ó tó fi sá mọ́ wọn lọ́wọ́ ní adúrú Nàìjíríà kìnìkan kìnìkan. Wọ́n tún kì í mọ́lẹ̀, wọn ní òun á wò wọ́n báyìí, rẹ́rìn. Ìyẹn fi hàn wípé agbára kan ló lò tó fi kọ́kọ́ kù láàrin wọn kó tó padà wá. Pẹ̀lú gbogbo ìyẹn àti gbogbo ohun tójú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ti rí lórí ọ̀rọ̀ Yorùbá, àwọn èèyàn sì máa ń sọ pé Yorùbá ò ṣeé jà fún, Yorùbá ò ṣeé jà fún. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Tó ṣe rí, tá bá wò lọ, tá bá wò bọ̀, ìran Yorùbá a jẹ́ ẹ̀yà kan tó jẹ́ pé a máa ń sábà fẹ́ tọpinpin ọ̀rọ̀ dáadáa kó tó di pé a máa bẹ̀rẹ̀ sí í ṣe àtìlẹ́yìn lórí ọ̀rọ̀. Ṣé rí èyí tẹ́ fi sọ pé ṣé àwọn Yorùbá ò ṣe é jà fún, tá a bá wò lọ, tá a bá wò bọ̀, láyé àtijọ́ gbólóhùn yìí kò sábà jáde láyé ìjọ́un àná. Ìdí tí kò ṣe sábà jáde láyé ìgbà náà òun ni pé tí àwọn bàbá wa láyé ìgbà yẹn tí wọ́n bá ti fẹnukò lórí ọ̀rọ̀ kan pé nǹkan báyìí la fẹ́ ṣe, wọ́n máa ń ní májẹ̀mú tàbí ìmùlẹ̀ tí wọ́n máa ń ṣe, tó jẹ́ pé ẹni tó bá dalẹ̀ á bálẹ̀ lọ, dalẹ̀ bálẹ̀ kú, ẹni bá dalẹ̀ á bálẹ̀ lọ. Wọ́n máa ń ní ó ti ní nǹkan ìmùlẹ̀ tí wọ́n jọ máa fi búra pé nǹkan báyìí tá a fẹ́ ṣe yìí o, ẹni bá gbẹ̀yìn bẹbọ jẹ́, báyìí ló ṣe máa rí fún un, tó dẹ̀ máa rí bẹ́ẹ̀. Àmọ́ ṣá, láyé òde òní, kò sírú àwọn nǹkan báyìí mọ́. Ní ilẹ̀ Yorùbá, ẹ̀sìn ó ti gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ́ẹ̀ lọ́wọ́ wa. Ó wá ń jẹ́ kí àwọn èèyàn hùwà bó bá ṣe wù wọ́n, ìwà àìbìkítà, àìjólóòtọ́ mọ́, ó jẹ́ kí kó wà ní àárín ẹ̀yà wa ní àkókò yìí. Kì í ṣe ẹ̀yà Yorùbá nìkan la lè sọ pé ó rí bẹ́ẹ̀, but kí la fi ń sọ pé ẹ̀yà Yorùbá ò ju wípé ní ọ̀dọ̀ tiwa ń bí, àwa ni ó dàbí pé a ti mú ọ̀rọ̀ ẹ̀sìn Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, a gbà á gan. So àwọn tiwa a ti wò wípé nǹkan tí ò dáa ni. So ìdí nìyẹn tó fi jẹ́ pé nígbà tí a bá fẹnukò wípé a fẹ́ ṣe nǹkan báyìí, irú ìmùlẹ̀ tí mo sọ síwájú yẹn kò kí ń ṣeé ṣe. Nítorí nígbà tí ẹ bá sọ pé ó yá, ẹni tí ó jẹ́ Mùsùlùmí òdodo, ẹni kó wá múlẹ̀ nídìí Ògún, ẹni kó wá fògùn búra, kò ní ṣe. Kìrìsìtẹ́nì tó jẹ́ onígbàgbọ́ òdodo Ẹ wá ní ó yá o, Ṣàngó la fẹ́ fi búra ọ̀rọ̀ yìí, kò ní ṣe.
Bí ó tiẹ̀ rẹ́fúrẹ́ǹdì gan.
So gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ó ti mú kí ìyapa kó wà, ìyapa ẹnu ó ti wà. So níbi tí ìyapa ẹnu bá ti wà, ẹ rí wípé àti ní ìṣọ̀kan ń bẹ, ìṣọ̀kan ibẹ̀ yẹn kò ó ti ìṣọ̀kan ti mẹ́hẹ, ìṣọ̀kan ti mẹ́hẹ. Ìdí nìyẹn tí a fi ń sọ ìtí à ń sọ yẹn pé Yorùbá ò ṣe é jà fún láyé ìsìn.
Ó dáa. Olóyè Sunday Igboho, pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ tó tún yìí sọ, àwọn èèyàn ní kò tiẹ̀ yẹ kí wọ́n tiẹ̀ gbóhùn ẹ̀ mọ́, pé ṣe ló yẹ kó lọ dákẹ́, kó lọ wọ̀ sin bí ọbẹ̀ páànù. Ẹ gbọ́, ṣé ó tó téèyàn dákẹ́ sí, àbí ṣé kó túbọ̀ máa tẹ̀síwájú bẹ́ẹ̀ ni?
Ìdí tí mo fi sọ pé ọmọ akin kò gbọdọ̀ ṣojo nìyẹn. Téèyàn bá jẹ́ ọmọ akin, tó bá ti di pé ó rí nǹkan kan tó ṣe tó mì í, tó sì ti torí nǹkan yẹn tó ti sá, ìyẹn ò kì í ṣọmọ akin mọ́. Ẹ má jẹ́ ká tún perú ẹni bẹ́ẹ̀ ní olórí ogun mọ́, ìyẹn ò ń ṣe olórógun mọ́, ìyẹn ti di ó ti di ọmọ ẹ̀yìn. So gbogbo ìlàkàkà Olóyè Sunday Igboho ní orí ọ̀rọ̀ Yorùbá Nation, mo rí wípé akin, ọkàn akin náà ni eléyìí tí ó sì ń lò. Tí ó bá sì sọ pé òun fẹ́ padà sẹ́yìn, ọjọ́ iwájú ìran Yorùbá ó ti ń mì nìyẹn. Mo máa ń sọ̀rọ̀ kan wípé tá bá ń pe orílẹ̀-èdè kan, orílẹ̀-èdè kan, tí àwọn Nàìjíríà yìí kì í ṣe orílẹ̀-èdè kan.
Kí wàá ní?
Orílẹ̀-èdè kan kọ́ ni wá.
Orílẹ̀-èdè mélòó?
Ṣé èdè Yorùbá ó wà ńbẹ̀, èdè Ìgbò ó wà ńbẹ̀, èdè Haúsá ó wà ńbẹ̀. So kì í ṣe orílẹ̀-èdè kan nìyẹn. Orílẹ̀-èdè ti pín, ó ti pín orílẹ̀-èdè bíi mẹ́ta tàbí jù bẹ́ẹ̀ lọ náà ló wà níbí báyìí.
Mẹ́ta ló wà.
Ibi tá a bá pè ní orílẹ̀-èdè kan, á jẹ́ pé èdè kan, àṣà kan, àti gbogbo nǹkan wọn á jẹ́ nǹkan kan ṣo ni wọ́n jọ ń ṣe níbẹ̀.
Gbogbo nǹkan wọn jọra.
Tẹ́ ẹ bá rí orílẹ̀-èdè kan tó bá wà bẹ́ẹ̀, ẹ rí i pé nǹkan wọn ò lè yàtọ̀, nǹkan wọn ò lè yàtọ̀. Ẹ jẹ́ ká lọ sí bí àwọn orílẹ̀-èdè bíi China, Japan, irú àwọn area yẹn. Ẹ rí i pé gbogbo nǹkan ìbílẹ̀ wọn, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ṣe ayẹyẹ wọn báyìí, ẹ rò pé bóyá bí ẹni wọ́n fi àṣà wọn àti ìṣe wọn, wọ́n fi sílẹ̀ rárá.
Èdè wọn ni wọ́n fi ń kọ́ ọmọ wọn ní biology. Èdè wọn ni wọ́n fi ń kọ́ wọn ní èdè ìṣirò. Èdè wọn wọ́n fi ń kọ́ ọmọ wọn ní physics, chemistry. Ó yé wọn ju àwa tí ó jẹ́ pé èdè elédè là ń lò lọ. Ibi tó bá lọ ní àwùjọ tó ń kó lọ, tó bá dé àwùjọ yẹn, tó wọ́n bá pè ẹ́ pé kó wá sọ̀rọ̀, tó bá gorí ibi tó ti fẹ́ sọ̀rọ̀, tó bá jẹ́ pé ẹ káàsán o àbí ẹ káàárọ̀ o ẹ̀yin èèyàn ni o bá kọ́kọ́ sọ, wọ́n á kọ́kọ́ máa wò ẹ́ pé "Ah, eléyìí." Àmọ́ ṣá, tó bá jẹ́ pé o débẹ̀, ó bẹ̀rẹ̀ sí fọ èèbó bí ọ̀pẹ́ rẹ̀, wọ́n á pè é ọ̀mọ̀wé ni. Wọ́n á fojú ojú tó wuyì ni wọ́n máa fi wò ẹ́. Tí n bá lọ sí ilé ìjọsìn, kí n dé abetí ajá, kí n wọ dàńṣíkí, kí n wọ kẹ̀m̀bẹ̀, kí n sì fi àkùn, kí n fi sí ọwọ́. Tí n bá fẹ́ kírun, wọ́n lè rọ̀jú kí n ká kírun yẹn tán, kí n máa da ibẹ̀ kí bẹ́ẹ̀ yẹn, kí irun máa dàrú. Àmọ́ ṣá, lẹ́sẹ̀kẹsẹ̀ tá a bá kírun tán yẹn, ìmáàmù á pè mí o wípé ẹ̀sà ibi yìí ṣe lé babaláwo. Bẹ́ẹ̀ ìmúra mi, ìmúra ọmọ Yorùbá ni, kì í ṣe ìdìmúra ẹ̀sìn.
Ọ̀rọ̀ rẹ o.
Bẹ́ẹ̀ ni, tí n bá múra bí mo ṣe múra yẹn, kí n lọ sí ṣọ́ọ̀ṣì Redeem, nígbà wọn bá kódà tí pásítọ̀ bá ti ń wò mí lọ́ọ̀kan, yóò ti bẹ̀rẹ̀ sí sọ pé kọ́lọ́hún jọ̀ọ́ ní orúkọ jẹ́ fáyà, yóò pe fáyà, yóò pè fáyà lé olúwa rẹ̀ lórí.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8, Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Nítorí ó rí ìmúra yẹn, ìmúra yẹn ó ti tàbùkù lójú tiwọn. Whereas ìmúra tí ọmọ Yorùbá tó gidi tó gbọ́dọ̀ mú ni mo mú yẹn. Ìgbà wo wá ni ìran Yorùbá, ìgbà wo ni la ti sọ pé a ti ń sọ ara wa nù? Nígbà tí irú olóyè Sunday Ìgbòho tó bá sọ pé nǹkan tójú òun rí òun fẹ́ fi sẹ́yìn, ṣe mọ̀ pé a ti ń sọra wa nù náà nìyẹn. So irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ìdí nìyẹn tó jẹ́ pé ibikíbi tí òun kì í lọ, ibi tí òun kó wọ́n pè mí sí láti wá sọ̀rọ̀, mi kì í sọ èbó, torí mi ò pilẹ̀ fẹ́ràn wọn ni.
Ẹ kì í sọ òyìnbó.
Èmi ò yé sọ èbó, n ó sọ Yorùbá. Níbi Yorùbá mi tí n bá ń sọ, tó bá sọ pé sísọ tí mo sọ yẹn kò ó, ìyẹn ni òfin ní pè mí mọ́ jọ́ mi, má kúkú pè mí mọ́. Èmi dẹ̀ mọ̀ pé tẹ́mi bá sọ yẹn, mo lọ síbì kan, mo rántí ibì kan, wọ́n pè mí síbì kan, wọ́n ń ṣe anniversary kan níbì kan ni, mo wá lọ síbẹ̀. So gbogbo wọn ti ń sọ, even baálẹ̀ ẹ̀bẹ̀ gan náà, òyìnbó ní gbogbo wọn ń sọ, wọ́n ń sọ òyìnbó, wọ́n ń sọ òyìnbó. Ah, nígbà tẹ́mi máa gun orí òkè, mo bá kí wọn.
Ní Yorùbá.
Ẹ ṣé o, ẹ káàsán, ẹ ṣé. Mo ní gbogbo àwa tá a wà níbí báyìí, ọmọ Yíbò mélòó ló wà láàrin wa?
Yorùbá sí.
Bóyá mo rẹ́ ọkàn ẹnìkan náwó lọmọ Yíbò tí ó gbọ́ Yorùbá, àgbó gbọ́ Yorùbá, ó lóun gbọ́ dáadáa. Ahẹ́n. Ọmọ Haúsá mélòó ló wà láàrin wọn? Àwọn Haúsá ọlọ́kadà tó wà mẹ́, Wọ́n nawọ́, wọ́n tóbi, àwọn yẹn tó bí mélòó kan. Ẹ gbọ́ Yorùbá bẹ́ẹ̀ gbọ́ Yorùbá, ah, a gbọ́ Yorùbá mọ̀nà. Wọ́n náà gbọ́ dáadáa. Very good. Àwa Yorùbá mélòó láwa ń bí? Rẹpẹtẹ. Máa ní kí wá nìdí tó fi jẹ́ pé èèbó la máa sọ, tí a ní sọ èdè tí gbogbo wa gbọ́, tí ó yé wa dáadáa?
tàbí ń sọ èbó Jinlẹ̀ jinlẹ̀.
Wọ́n á ní gbogbo ẹ̀yin tẹ́ wà níbí báyìí, èèyàn mélòó ni ó jẹ́ tó gbọ́ èèbó dáadáa jinlẹ̀? Èèyàn mélòó? Èèyàn péréte ló nawọ́ sókè.
ló tún nawọ́ Kí là ń dààmú ara wa
Kí wàá là ń dààmú ara wa fún? So ìdí èyí òun náà ni pé ìran Yorùbá, tá a bá ń rírú àwọn bíi olóyè Sunday Ìgbòho, tó bá ń tó bíi mélòó kan, ẹ rí i wípé ìtẹ̀síwájú á bẹ̀rẹ̀ sí dé. Tá a bá dẹ̀ ń wo nínú àwọn ilé ìkẹ́kọ̀ọ́ wa, pàápàá jùlọ ní àwọn fásitì wa, ẹ rí i pé ọmọ nínú àwọn ọmọ wa náà tó bá ti wọ fásitì báyìí, ẹ rí i pé èbó broken English wọ́n sábà ó kúndùn mọ́ wọn láti máa sọ. Wọ́n náà ṣe kíní kan náà ṣe kíní kan náà, wọ́n kúndùn láti máa sọ.
Ó tiẹ̀ tó àwọn ọmọge campus ẹ gbọ́, I was like nah, I was like kí ni?
Mo fẹ́ repo lé epo kan jọ kan, bí mo ṣe park ọkọ̀ mi náà ni ọmọ kan wá fẹ́ repo, ọmọbìnrin kékeré báyìí ni, ló bá béèbó sọ fún attendant tó wà níbẹ̀, ló béèbó sọ ń gbò sí èbó títí. Mo ní, "Wá, kí ló kọ rẹ?" Bóyá Bùnmi àbí nǹkan.
Bùnmi, Olúwabùnmi àbí
Ọkàn ní Bùnmi. Mo ní, "Olúwa Bùnmi àbí?" Ó ṣe báyìí, "Yes sir, yes sir." Mo ní, "Mhm. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?" Ó ní bẹ́ẹ̀ ni. "Ọmọ Yorùbá ni ẹ́?" Ó ní, "Yes sir." Mo ní, "Mhm. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?" Ó ní bẹ́ẹ̀ ni sir. Kí ló wáá dé tó lè sọ Yorùbá fún ẹni tó ń tẹpo yìí? Nítorí ẹni tẹ́mi ń wò nídúró yìí, Yorùbá ni. Nítorí bó ṣe ń sọ èbó fún, Yorùbá ní ń dẹ́ ẹ lóhùn. Ó ní bẹ́ẹ̀ ni. Kí wàá ló dé tó sọ Yorùbá? Ṣé ká máa mọ̀, ṣé ká lè mọ̀ pé wọ́n rán ẹ lọ léèwé olówó eléyìí tí ó ń sọ yìí ni àbí báwo? Ní gbogbo inú ilé, tá a bá fojú wò dáadáa, á rí i pé fúnra ara wa náà ni à ń pa ìran Yorùbá, là ń pa á mọ́lẹ̀. Láti inú ilé wa la ti ń pa á mọ́lẹ̀.
Láti inú yàrá lọ.
Ọ̀jọ̀gbọ́n elérò orí kan, èèbó ni, ó sọ̀rọ̀ kan.
Kí ló sọ?
Ó ní, "Nobody can make you inferior without your consent." Onígbá ní gbígbá ẹ̀ láàkàrà tá a fi ń bá a ṣe kí ni, tá a fi ń bá a kólẹ̀.
Tàbí bá kó lè bẹ́ẹ̀.
Ṣé mọ̀ pé ọ̀rọ̀ tí ẹni tá à ń sọ yìí sọ, tí wọ́n lọ kọ sínú mábù yìí, tí wọ́n fi sínú Yorùbá ti sọ ọ́ tipẹ́tipẹ́ wípé onígbá ní gbígbá ẹ̀ láǹkàrà tá a fi ń bá a fi kólẹ̀. Kí ló dé tí wọ́n ṣe ti gbé ọ̀rọ̀ tí Yorùbá sọ yẹn kán ti gbé kán máa sọ pé ọ̀jọ̀gbọ́n elérò orí kan sọ báyìí? Ó ṣe jẹ́ nígbà tó ń sọ yẹn, "Nobody can make you inferior without your consent," sọ́tọ̀ ní ọ̀rọ̀ tí Yorùbá ti sọ tipẹ́tipẹ́ láti fi dá, tó jẹ́ pé ọmọ kékeré ó mọ̀ ọ́n. Ọ̀jọ̀gbọ́n elérò orí kan nú àwọn èèbó náà ni, ó tiẹ̀ ti já wa tán ọ̀rẹ́ jẹ́ àwa là ń àwa fúnra wa ni. Ó tún sọ, òun náà sọ̀rọ̀ kan. Ó ní, "If you want to ruin a nation, take away three things from them and replace it with another one."
Okay, one. One.
Wọ́n ní kí ni nǹkan náà? Ó ní, "Take away their language, take away their culture and their religion."
Language. Culture.
Ó ní sí mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ó ní tẹ́ bá ti gbà lọ́wọ́ ìran kan, ó ní ìran kan, ìran yẹn ti parun. Ẹ wá wò wá ní ìsìn, ìran Yorùbá.
Ẹ̀sìn tiẹ̀ tí wọ́n ti gbé.
Èwo ni àti lè sọ nínú ẹ̀ nísìnyí pé wọ́n ti gbà lọ́wọ́ wa? Èwo nínú mẹ́tẹ̀ẹ̀ta? Mo ti sọ̀rọ̀ àṣà, òun ni àpẹẹrẹ aṣọ wíwọ̀ eléyìí tí mo sọ lẹ́ẹ̀kan, ìyẹn wọ́n ti gbà. Ẹ̀sìn, irú èmi náà nísìn tí mo wà lórí ìjókòó yìí, ẹlẹ́sìn ni mí, mo gbàgbọ́ yí ẹ̀. Ṣé ẹ mọ̀, ó lójú nǹkan tí mo lè kọ́wọ́ bọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá báyìí. Èdè nìkan ṣo ni mo sì mọ̀ pé mi tí fi taratara sọ pé wọ́n gbà lọ́wọ́ mi, nítorí kò sí àwùjọ tí mo lọ tí mi ní inú ọgbà mi, agboolé Yorùbá ni. Ìyẹn nǹkan yẹn nìkan ṣo ni mo sì lè sọ nísìnyí pé Ó sì jẹ́ nǹkan tó dúró Tó dúró nínú agboolé mi.
Ó wọ́jọ́rọ́ díẹ̀.
Agboolé mélòó náà ni mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló wá dúró nílẹ̀ Yorùbá? Ó lójú agboolé tó lè sọ bẹ́ẹ̀ o.
Àní mo tiẹ̀ sọ Yorùbá kan níbì kan níjọ́ kan, ó jẹ́ bí ibi ẹ̀sìn ni. Ah, ẹ bá rójú tán fi wò yàn wípé hey, wọ́n á ní eléyìí ń pọ̀fọ̀. Wọ́n á ní wọ́n pè mí, wọ́n ní mò ń pọ̀fọ̀. Wọ́n á ní bẹ́ẹ̀ ni, mo ní mo pọ̀fọ̀. Ah, wọ́n á ní ṣó yẹ kí n máa pọ̀fọ̀? Wọ́n á ní ó dáa, kí ni ìtumọ̀ ọ̀fọ̀? Mo ní ọ̀fọ̀ túmọ̀ sí ohun tá a sọ.
Ohun téèyàn fọ̀ jáde.
tó pé Kí ló fọ̀ fún ọ? Kí ni tó ti fọ̀hún sókè?
Fọ́hùn.
Láti fọ́hùn, ó ní fọ́.
Ẹ lọ sí
So because nínú èdè nílẹ̀ Yorùbá wa ń bí, a ní èdè àdúgbò yẹn, èdè tí
Ẹ lọ sí Ifẹ̀ gangan, Fífọ̀ yìí ni wọ́n ń lò.
Gangan. Wọ́n ń lò. So ní Ìjẹ̀ṣà, wọ́n wí ni wọ́n ń lò.
Wí, ẹ bẹ́ẹ̀ ni.
Kómi wí, kómi wí.
Ẹ ní Ẹ̀gbá ń bí, wọ́n ní wọ́n obébì lọ́wọ́ rẹ̀ wípé òbí.
Òbí. So Tá a bá wá sọ pé fọhùn, ìgbà tá a wá tú nǹkan ní mo fi pọ̀fọ̀ yẹn, tá a wá tú, wá rí pé ah, èdè Yorùbá ni.
mo bí.
Wọ́n padà gbà pẹ̀lú pé Ah, òótọ́ ló sọ, ṣùgbọ́n ká ní mi ní òye tó jinlẹ̀ nípa Yorùbá kí wọ́n á yànnà náà fún wọn.
Èdè Yorùbá ni. Nípa Yorùbá. Ìfún gan Ìfún ìtìjú gan ni ẹ̀yin gan á fi Kúrò ńbẹ̀.
Ojúkójú náà mọ̀. Láti kúrò ńbẹ̀.
Ló bá dijọ́ mi gan sef, ẹ ní lè sọ nǹkan tó jẹ mọ́.
Jẹ mọ́.
Whereas Yorùbá sì ni ó ní ìjìnlẹ̀ ọ̀rọ̀ tó kí.
Èdè wa lọ.
Yorùbá lè sọ̀rọ̀ 15 minutes, ìṣẹ́jú 15, tó jẹ́ pé àfi ọ̀rọ̀ wérọ̀ ni yóò máa sọ. A máa tinú òwe kan dénú òwe kan, tá a sì máa fi tó sì jẹ́ pé ọ̀rọ̀ tí Yorùbá bá fẹ́ sọ̀rọ̀ ìjìnlẹ̀ tí èrò sì pọ̀. Ókè, nísìnyí mo fẹ́ bá yín sọ̀rọ̀, àwọn èrò wá pọ̀ lórí ìjókòó, mi sì fẹ́ kí ẹ bá sọ̀rọ̀, ọ̀rọ̀ yóò ṣe sọ fìtílà o, àfi tí iná bá kú o. Ẹ ti ó ti yé yín pé èrò èèyàn wà níbẹ̀ yẹn, a fẹ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ yóò ṣe nǹkan tá a lè sọ ní public, pé ọ̀rọ̀ yóò ṣe sọ fìtílà o, àfi tí iná bá kú o. Ó ti yé yín nìyẹn. Ẹ mẹ́nu kúrò ńbẹ̀, à lọ nígbà tá a bá kúrò ńbẹ̀, tàbí ká excuse àwa ara wa ńbẹ̀, á dìde à lọ sọ.
Ìkan tún wà, bóyá àwọn méjì kan sọ̀rọ̀ lọ́wọ́, ẹnìkan tí wọ́n ń bọ̀ lọ́ọ̀kan, wọn ẹ̀rọ máa sọ pé ìwé lágbájá ti ń bọ̀, kán máa tọ́ka débi pé nìyẹn á fura. Wọ́n á ní ìrẹ́ tí ń rùn, ìrẹ́ rùn, wọ́n á ní ìrẹ́ rùn.
Tàbí kán ní ọ̀gbọ́rùn o.
Ọ̀gbọ́rùn. Ẹni pé wọ́n á bí tó bá sọ létí eléyìí yóò gbé kiri o.
Irú ní sẹ́ bá jókòó náà, irú ọ̀rọ̀ tí tá a bá fẹ́ sọ̀rọ̀ kan tó wà sensitive, á tó kọ tó bá ti fẹ́ gbé a ìrà wà létí abọ́ o.
Ó ti yé ra wa.
Yé ẹ pé ìrà wà létí abọ́ o.
Lára ẹ̀ náà ní Yorùbá.
Àbí ká pé etí aṣọ ò dọ́gba o. Etí aṣọ ò dọ́gba, èèyàn ti mọ̀ pé gbogbo àwa tá a wà ń bẹ̀ yẹn o.
Àríwá kan náà o. Ok, ìmíì tún wà níbi tí mo fẹ́ràn èdè Yorùbá dé, ẹnà wà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tún fẹ́nà sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ní kálukú tún lọ.
Ṣé kí ògo ti gbọ́ gàngàn tí bí mo gbọ́ sọ̀ngàn nígbà táwa wà ní kékeré, gbogbo wọn yẹn láti
Ṣé gbọ́dọ̀ sọ yẹn létí ọmọ mi kó mọ̀ rálẹ̀ ra
Wọ́n á máa wò pé kí ni bàbá yìí ń sọ yìí. Wọ́n á rò pé ṣé èdè China ni àbí èdè Japan ló ń sọ. Wọn ní mọ̀ pé Yorùbá àtàtà nígbà wà ní kékeré, àwọn òbí wa tí wọ́n bá ń ṣe oúnjẹ lọ́wọ́, tó ń jẹ ò tí ì tètè ṣe tán, a bọ́ sí ìta, wọ́n máa bẹ̀rẹ̀ sí pàlọ́ fún wa oríṣiríṣi láti lè keep wa awake. But ní ìsìn, kí ni ẹ fẹ́? Tẹlifíṣàn láà lọ tàn, láà máa lọ wò, láà máa gbóògbó tẹlifíṣàn, wàá gbé fóònù ẹ dání, wàá máa tẹ̀ ẹ́. Oríṣiríṣi nǹkan wọ̀nyẹn kò mú ọgbọ́n wá fún àwọn ọmọ wọ̀nyẹn tó ayé ìgbà tiwa. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa pè fún ọmọ kékeré ní ìsìn tí ò mọ̀ túmọ̀ ẹ̀. Mo sọ fún ọmọ kan ní ọmọ bá mú ọwọ̀ tó wà níbẹ̀ yẹn, kò mọ nǹkan tó ń jọ́wọ̀. Ó bẹ̀rẹ̀ sí wò ọwọ̀.
Ọwọ̀.
Ọwọ̀, ìgbálẹ̀, ìgbálẹ̀ náà ni a tún ń pè ní ọwọ̀. Kò yé gbogbo wọn yẹn. Wọ́n láti kékeré làwa ti mọ gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn láti píníṣín. Ìpèkù, tábà ní o gbé pèkù wá, ẹlòmíì ò mọ nǹkan tó ń jẹ́ pèkù, àpótí náà ni. Àgànràndì, olójú ọmọ tó mọ̀ tẹ́ bá pa àgànràndì nísìn tí wọ́n mọ̀ pé ọmọ nǹkan tó ń jẹ́ àgànràndì, wọ́n mọ̀. Ẹran ìjẹ, òun náà là ń pè lẹ́ran ìjẹ, òun là ń pè lágànràndì. Ẹgbẹ́ ayé àtijọ́ ní àá fi sí ẹnu ọ̀nà nígbà ẹ wọ, a máa yí òyì kúrò lẹ́yìn ẹ̀, ẹ fi sí ẹ wọlé.
Pé kí ẹran má fi lè ráyè àwọn wọlé anyhow. Òun là ń pè lágànnájì, òun là ń pè ní ẹran ọ̀jẹ́. Gbogbo orú nǹkan bẹ́ẹ̀ wọ̀nyẹn, tá a bá mójútó ní inú ìran Yorùbá, mo wò wípé ọ̀rọ̀ tí ọ̀jọ̀gbọ́n elérò orí tí mo sọ yẹn tó sọ yẹn, tí kò ní ṣẹ mọ́ wa lára báyìí.
Ó dáa. Pẹ̀lú gbogbo ẹ̀ náà, àwọn kan ti jáde, wọ́n sọ ọ́, wọ́n ní ó nìyẹn o, àwọn sọ́njọ́ kìíní àná wípé Yorùbá kò lè dá dúró, kò lè dá dúró, kò ní èròjà láti dá dúró, pé ṣé ti wá rí ibi tó padà yọrí sí báyìí. Ní tilẹ̀ tọlọ́run, tá a bá ní àwò tòótọ́, ṣé Yorùbá tiẹ̀ léròjà láti dá dúró ṣá?
Ṣe rí, ní gbogbo ibi tí ẹ bá ti fẹ́ jàjàgbara ìjà òmìnira, mostly ó máa ń mú ogun wá, nítorí ẹni tẹ́ ẹ fẹ́ jára yín gbà lọ́wọ́ ẹ̀ kò ní fẹ́. Pàápàá jùlọ tá a bá wò ní àkójọpọ̀ wa ní orílẹ̀-èdè wa tá a sọ yìí, tá a wà yìí, a rí wípé tí ẹ̀yà kan tó bá lóun fẹ́ yà, ó máa mú akitiyan díẹ̀ lọ́wọ́ o. Even gan kì í ṣe akitiyan díẹ̀ púpọ̀. Ẹ wo ẹ̀yà Ìgbò nígbà Ojukwu, nígbà tí wọ́n fẹ́ yà, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀. So lẹ́yìn Ojukwu ńsìn, Kánú, ẹ wo àtìgbà tó ti wà ní ibẹ̀ yẹn.
Àmọ́ báyìí.
Kí sì ní nǹkan tó ń jẹ́ ìpayà ní pé táwọn bá lè fi ọ̀gbẹ́ni yìí sílẹ̀, ha, kò wọ́n àwọn ẹ̀yà yìí, wọ́n ọkàn wọn le débi pé wọ́n ń fẹ́ padà, wọ́n ń fẹ́ sáàrí àrídájú pé àwọn ṣe àṣeyọrí ẹ̀. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó ń ṣẹlẹ̀ lórí irú nǹkan báyìí. Bẹ́ẹ̀ náà ni ẹ̀yà Yorùbá yìí, tá a bá sọ pé a fẹ́ yà, yíyà wa tá a fẹ́ yà, àfi tá a bá fi ọgbọ́n ṣe, tá a bá fọgbọ́n ṣe, tá a mú un ní ọ̀nà míì yàtọ̀ sí irú ọ̀nà yìí, kò sí bí a ṣe fẹ́ mú nírú ọ̀nà míì náà tí wọ́n ní àwọn ọ̀nà ẹ̀rọ kan wà pé a lè mú. Àmọ́ tá a bá ní fẹ́ mú ọ̀nà ẹ̀rọ yẹn, àwọn tí wọ́n rí wípé àwọn pípù yìí tí wọ́n bá lè kúrò, à ṣé kò ní ó máa jẹ́ ìpalára fún wa, wọn ò ní fẹ́. So ọ̀nà kí ó dogun ni wọ́n máa fẹ́. Ẹ wo irú olóyè Sunday Igboho tí ó wá jẹ́ pé kì í ṣe pé ní ìlú olómìnira Benin tó wà ní, tó bá jẹ́ bí ni wọ́n ti tẹ̀ bí wọ́n ṣe kógun lọ bá níjọ́ yẹn, kò tí ì lè bọ́nú ẹ̀ báyìí, á sì wà láhàámọ́ tàbí kí nǹkan míì ti ṣẹlẹ̀. So a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ẹ̀mí ẹ̀ tiẹ̀ ṣì wà báyìí. Ìyẹn ni mo wá ń fi ń rọ àwọn bàbá wa, bàbá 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 tó kù tí wọ́n sì wà ní ipò agbára, tí wọ́n sì ní ẹnu láti sọ̀rọ̀, láti pàṣẹ, kí wọ́n gbìmọ̀ pọ̀, wọ́n jókòó, wọ́n jọ jókòó, kán jọ sọ àsọyé pọ̀. Ọ̀nà wà náà tá a lè gbà náà tí kìí ṣe pé bóyá ó máa mógun wá, ó máa mú wàhálà, ó máa mú ìjàngbọ̀n wá. Àwọn míì, àwọn orílẹ̀-èdè míì ti ṣe é náà tó sì rọrùn fún wọn tó dẹ̀ ṣe tí ò sí wàhálà. Ẹ wo ní community kìíní tá à ń ṣe náà, tí a bá rí pé àdúgbò kan ó ti ń tóbi, àní ká pín, àpín ìpín tá à ń pín yẹn, ó tún máa ń mú ìlọsíwájú bá wa ju wíwà pọ̀ yẹn náà lọ. Nítorí ládùúgbò tèmi nísìn, màá fẹ́ pé à bá a ṣe pín yìí náà, káwa náà ṣe nǹkan tuntun kan tí àwọn èèyàn máa rí pé yes, àdádúró.
Gbìyànjú.
So bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni lórílẹ̀‐èdè bí a ṣe ń sọ pé àpapọ̀ yìí, tá a bá lè kíkú ṣe kú fúnra wa náà lásán pa afẹ́ papọ̀ tí báwọn òyìnbó ló pa wá pọ̀.
Tipátipá.
Tipátipá. Àbáwọn bàbá wa àgbà yẹn ló sọ pé ọ̀ràn yẹn a gbọ́dọ̀ papọ̀ ní rárá. So àwọn èèbó ni wọ́n wò wípé àǹfààní ló máa jẹ́ fún àwọn tí wọ́n bá so wá pọ̀ náà ni wọ́n fi ṣe wọ́n ṣe fún wa. Kí wá ló dé tí àwa fúnra wa tá a mọ̀ wípé ó yẹ ká oníkálukú ká? Mo fẹ́ fún yín ní example kan.
Nígbà tí wọ́n gbé mi lọ sí ìlú Gombe, ìpínlẹ̀ Gombe ní 1997, mi ń láǹfààní láti lọ sí Òkè Ọya rí, àfi ní ọdún náà lọ́hùn ni mo ní àǹfààní ẹ̀. Ṣé rí, nígbà tá a ti dé River Niger around October náà ni mo lọ ńgbà náà. Báyìí cross River Niger báyìí, gbam, ni weather change, weather change lẹ́sẹ̀kẹsẹ̀. Ọyẹ́ mú ní ọ̀hún ní jẹ́bà ń bí báyìí, ọyẹ́ òun bá ṣe cross odò báyìí, ọyẹ́ gidi náà ni a bá pàdé ibẹ̀. Mo ní a kí ni Ọlọ́run fi gàgá wo lọ́lọ́run fi dí kíní yìí tí ó fi rí báyìí?
Ló fi pààlà tó
Ah, ooru mú níbi tá a ti ń bọ̀ yìí ní ìsìn tá ẹnu bí 30 minutes tá a fi cross yìí, ó sì change. Ìyẹn ni ká fi mọ̀ pé Ọlọ́run fúnra rẹ̀ ó pín wa. Ẹ ń gbọ́, èdè wa kò papọ̀, Ọlọ́run pín wa. Àṣà àti ìṣe wa kò papọ̀, Ọlọ́run pín wa. Nígbà tí ẹni tó ṣẹ̀dá gbogbo wa sáyé tó pín wa, kẹ́ wá wo máàpù Nàìjíríà fúnra ara ẹ̀.
Ó ti
Ṣé kò pín? Ṣé kò sọ?
Ó ti sọ.
River Benue, River Niger, north, east, west nísàlẹ̀ bí ó ti ń gbé ní wa, kí wá ní problem wa? Olódùmarè fúnra rẹ̀ tó dá wa, ó tún pín sínú ààlà, ó tún pín síbẹ̀ fún wa. Àṣà àti ṣe wa kò papọ̀, ẹ̀yìn climatic condition kò papọ̀, kí wà ní problem? Kí ló dé tá a ṣe fi sùúrù ká fi yanjú ẹ̀?
Ó dà, ó dà. Ẹ mo wá fẹ́ kẹ́ ẹ ṣe kinní kan. Ẹ máa bá wa fún àwọn ọmọ Yorùbá tó ń wò wá jákèjádò àgbáyé ní àmọ̀ràn tó bá wà lọ́kàn yín ní dédé àsìkò yìí ká tó máa ṣẹnuró lórí ètò.
Tó àmọ̀ràn tí èmi lè gba gbogbo wa, gbogbo àwa ọmọ Yorùbá àtàtà tí kìí ṣe Yorùbá àfẹnujẹ́, tí kìí sì ṣe Yorùbá àtọ̀húnrìnwá, nítorí Yorùbá pọ̀.
Yorùbá pọ̀ o.
Yorùbá pọ̀. Yorùbá àfẹnujẹ́, Yorùbá àtọ̀húnrìnwá ó wà, Yorùbá àforírìn wá ó wà, Yorùbá àfẹsẹ̀rìn wá ó wà.
Èwo là àtọ̀húnrìnwá? Èwo ni Yorùbá àtọ̀húnrìnwá?
Ẹ ó dà, irú nísìn jẹ́rí Yorùbá àtọ̀húnrìnwá, kí bàbá kó jẹ́ ẹ̀yà mi, kí ìyá kó jẹ́ ẹ̀yà Yorùbá àtọ̀húnrìnwá ni, nítorí pé kúlùkù sùn, bàbá ọmọ ló lọ́mọ, yóò hùwà bàbá ẹ̀. Ẹ lè sọ pé ọmọ àjànàkú kò kúkú ní yàrá, ọmọ tí erin bá bí erin ní òjò o. So ìyẹn ni àtọ̀húnrìnwá. Irú ìyẹn nísìn kò forí rìn dé ẹnu àtọ̀húnrìnwá la lè pè é. Ṣe rí Yorùbá tó forí rìn náà ni Yorùbá tó jẹ́ pé ìyá ẹ̀, bàbá ẹ̀, ọmọ Yorùbá ni. Orí ló fi rìn wá, kì í ṣẹ̀ṣẹ̀. Àwọn Yorùbá àfẹsẹ̀rìn wá ní àwọn tó jẹ́ pé ìyá wọn, bàbá wọn, wọn kì í ṣọmọ Yorùbá, àmọ́ ṣá ilẹ̀ Yorùbá ni wọ́n bí i sí. Ilẹ̀ ó gbọ́ Yorùbá gan ju ọmọ Yorùbá fúnra rẹ̀ lọ. Ó fẹsẹ̀ rìn wá ní o. Nígbò bá yá, orí adé ìsúnta wọn á padà sí àdúgbò wọn. So ẹ lè sọ irú èèyàn bẹ́ẹ̀ kẹ wá sọ pé ẹ ń sọ̀rọ̀ nípa ìran Yorùbá, kẹ sọ pé kírú ẹni bẹ́ẹ̀ kó má ṣìwà hù. Tó bá tẹ̀lé yín, á padà o.
Á padà.
Ìran ẹ̀ á rò ó, ìbí á rò ó.
Kì í sì tán lára ọmọọba kó má kú.
Ah, ah. Ìbí máa rò ó, á padà. Tẹ́ bá jọ jókòó, tẹ́ jọ pamọ̀ pọ̀ pé ẹ fẹ́ ṣe nǹkan báyìí, irun tẹ́ ẹ jọ sọ yẹn á gbẹ̀yìn bẹ́bọ jẹ́, nítorí ó fẹsẹ̀ rìn wá ni. Ọ̀rọ̀ nǹkan tí mo wá lè gba gbogbo wa nímọ̀ràn ni pé ká fọwọ́sowọ́pọ̀, ká fọwọ́sowọ́pọ̀, ká má dẹ̀ ṣe ojo. Tá bá sì rí ẹni tí ó léwájú, ká ṣe kíni, ká gbé lárugẹ, Ká ṣàtìlẹ́yìn fún ní gbogbo ọ̀nà.
Ká ṣàtìlẹ́yìn fún.
Even nǹkan kó jẹ́ ọ̀rọ̀ ẹnu báyìí náà la bá lè fi ṣàtìlẹ́yìn, ká fi ṣàtìlẹ́yìn fún. Ìyẹn ni àmọ̀ràn mi fún gbogbo Yorùbá ní tilé toko. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi lẹ́ẹ̀kan sí náà ni Olóyè Odùṣínà Yunus Ìdòwú. Èmi ni amúlùúdùn gbogbo Ìtòkò tuntun nílùú Lábàìwá ní Abẹ́òkúta. Ẹ ṣé.
Ó dà, ẹ ṣeun o. Mo mọ̀ wípé oníkálukú ó ti mọ ohun tiẹ̀ nínú gbogbo àwọn ọ̀rọ̀ tá a ti ń gbọ́ lẹ́nu lámèyító àwùjọ wa fún déédéé àsìkò yìí o. Ẹ jẹ́ á tún jọ pàdé comment section. Ẹ sì má gbàgbé láti lọ sórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Comedy ní YouTube wa yẹn. Níbẹ̀ ẹ rẹ́rìn àríntàkìtì, ṣùgbọ́n ohun tó máa ṣe àgbélárugẹ àṣà wa àti èdè wa ó là ń ṣe níbẹ̀. Tẹ́ ẹ bá débẹ̀, ẹ rí tán lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí o. Lónìí lónìí, mo mọ̀ pé tí wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Bóyá máa follow. Bóyá sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí ládùn jù.
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.